Ṣé ti ọba ni àwọn ìyá táwọn burú wọn ò ní pa ọ́ kí adébò fún wọn sọ wọn lẹ́nu fún wọn tàlájà wọn jọjà ní oṣù tó kọjá. Wọn lè kọ́kọ́ méjì rẹ̀ kan lọ, àwọn àdìrí no network kálé. Wọ́n àpá àwọn Aláàjì èsì wa gbọ́, àwọn Aláàjì gbọ́rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n gbé bàtọ́jọ́ fún wọn tó náà ni wọ́n gbọ́rọ̀ dáadáa mọ́. Ẹ bá ń padà yìí ẹ jáde ní a ní wọ́n bomi wá. Tọ́wọ́ gbà. Àní ẹ mo ní ẹ jáde ní ooru tó mú tó ìkálukú bẹ́ẹ̀ ta ẹ ní. Àwọn ìyá wa ni ẹ̀yin àjẹ́ ìgbà yín wọ́n pẹ́ ẹ̀ sí o, ẹ̀ tó bá lẹ̀ sí ni ẹ̀ hàn lé mọ̀, àmọ́ ẹ̀ dá.
يا عبد الرحمن.
Dẹ̀jọ́ tó burú.
كنت في القبر وحيدا فريدا.
Ẹ̀rí ìwọ dẹ̀jọ́ tó burú wọn nìkan bẹ́ẹ̀ nù sàárè báyìí wọ́n ẹ̀yìn dànù ẹ̀yọ̀kan fáyìdàn aṣọ.
انظر وراءك.
Dẹ̀jọ́ tó burú wọ́n bá ń gbọ́n tá n bá ń wí ìwẹ̀yìn rẹ wò.
انظر وراءك.
Dẹ̀jọ́ tó burú dákun wà wọ́n mọ́ àwọn ni wọ́n ń bẹ lẹ́lẹ̀ yìí.
انظر وراءك.
Dẹ̀jọ́ tó burú dákun wà wọ́n ẹgbẹ́ yìí àwọn ni wọ́n pè.
انظر وراءك.
Ẹ̀yin àdúgbò tó kùlù ẹ̀ dákun ẹ má gbàgbé dẹjọ́ ẹ bá rántí ẹ máa ṣàdúrà àwọn ẹ̀dá bọ̀ bá tètè ṣe dáadáa fúnra rẹ láyé kì í bá ọ ọba ọlọ́ọ̀bí ò ti dáa ni. Sẹ́yìn tí wọ́n wọ́n ti jẹun ní àgbẹ̀ ọ̀ ilé wọn náà nì wọ́n ní kéèyàn dé yànnà fájà láago 8 tíráfíìkì mú wèrè kó tó débẹ̀ hàn ilé wọn náà nì yàtọ̀ lọ́wọ́ àti báà kò ní ké kankan. Wọ́n ní ọ̀rọ̀ tí ààrẹ láti tó tá ń lò lọ́wọ́ yìí. Ọlọ́run ò sì sọ déètì tí ó pa ẹnìkankan fún wa, òjijì náà ní òdì.
قد شرفك الله.
Ẹ̀yin ọmọdéjọ́, Ọlọ́run gbé bàbá yín ga láyé, ayé mọ̀dẹ́jọ́, Ọlọ́run fún un níyì látàrí eré tíátà náà.
الموت باب.
Ikú tẹ wá rí yìí o, ojú ọ̀nà ni o, entrance.
وهو يكشف أسراركم.
Gbogbo ọmọ tí ń bẹ nínú ayé tí ń jọba nẹ́bẹ̀ Ádámà, ikú ni ó tú àṣírí gbogbo wa. Ikú bọ̀ wá tú àṣírí rẹ̀.
بادر قبل حلولك في القبر.
Dákun ọ̀ya tètè sí Ọlọ́run kó yí padà kó tó dìgbà tó láǹdì sínú kòtò. Ògìgì ní kòtò ní dé ẹ bẹ́ẹ̀ bá ti da pákó de tán tẹ́ ẹ pẹ̀yìn dà. Àwọn màláíkà ni ó sì dé, méjì ni wọ́n, wọ́n sì jí báyìí. Tọ́ba ǹjẹ́ ó yóò gbé pákó à ń bọ̀ ní àná ọ̀tọ̀ omi ọ̀pọ̀ lójú ẹ̀.
لأن الموت
Torí pé ikú tẹ̀ ẹ rí ni.
كلمة مكونة من ثلاثة أحرف.
Ọ gbólóhùn mẹ́ta náà ni, alphabet mẹ́ta, àlèmọ́ náà ni. Kẹ́kì hàn yín tí ò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ lọ bòmí nígbà tó kẹ́ disguise wọ́n fà yín lásọ ya.